Confiance. Ameyo.
Mutuelle des cadres du canton Bo, président Trazier Serge Pacom. À tout seigneur, tout honneur. Sami Dollar, la radière 5 étoiles. Merci pour Super Ziké.
Kosebonele, kosebonele, nele, nele, kosebonele kwade kayo. Sanu awele nọ. Abomalu abodianu kele, malu adamu ne ni agbagbo ọgbọ ẹyẹ. Deyan di o, deyan di o, deyan di sele nọgba jẹ tó a. Sáyé bókè ẹdẹ oníwẹ̀ yóò àfẹ́yí. Yíta ó ẹ̀ o, yé torí bo. Mọ̀ọ́dá, mọ̀ọ́dá.
Ma bɛ. Nánú wà gbèrè yàn o. Yọlẹ́ bá ojú àti àwọn bá ẹ mọ̀ o. Adi Musa kí kò mọ̀ dá. Ìdá ìwà o. Wẹ́rẹ́ àdé lọ sí wọn. Wọ́n á bọ́ àwọn ìsùn àti ọ̀dí sẹ́mùkè. Mọ̀wé mọ̀wé o. Àṣejé àṣejé. Yìí kánú ni àwọn èèyàn sẹ́mùkè. Wọ́n kò àṣà ó yébè. Lọ́jà síjọ́ de pàánù àbí ẹgbẹ́. Iye ka gbogbo we yegbe, ó ka gbogbo àìjẹ́ o, kàyọ̀. Kò sebo ní pàdé ká ikú ẹgbẹ́. Ìdá ìwẹ̀ o. Iná bọ̀ bàrí lùgbẹ́ iyebe, ṣàìkú dẹ̀ ní ebàrí wọn àyè. Mo sí ogun dèbè yàn àná. Ṣàìsí dojì o kà. Síbẹ̀ sì jẹ́ ẹ̀dá òun olé.
Salut aux mamans des artistes ouais à Paris. Béatrice Sekura, Madame Ga Innocent, Madame Hubertine Tikwaï, Maman Agathe Petula, le groupe Super Ziké vous remercie.
Mosebo nile nile, tuma mosebo ni kulaje kayo, tuna mosebo ni kulabẹ mi ẹsẹ̀ náà o, kanu ni agbèrè yan, amọ̀bílẹ̀ ni abọ́ iyo yébè. Tuma dé sàgbà, tuma mọ̀jẹ̀ dé sàgbà náà bọ̀ àníṣúà. Ìdá ìwẹ̀ o.